Hello, ẹ̀yin tèmi. A kú bójú ọjọ́ ṣe rí o, ọ̀dẹ̀ ò dùn bí? Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni o, Abímbọ́lá. Ọ̀rọ̀ tó mú mi jáde lónìí ni nípa election tó ń bọ̀ ní 2023. Ṣé ti rí, ó ń sáré tètè, ó ń bọ̀ lọ́nà ní 2023. Mo fẹ́ lè sọ pé ẹ̀ẹ̀kan ṣoṣo tá a ní láti mú ní, tá a ní láti mú ní, kò gbúdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́. We Nigerians, kò gbúdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàgbé pé èmi ló kàn, ọmọ Yorùbá ni mí. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń fẹ́ nǹkan tó dáa fún ìlú yẹn, tó bá fẹ́, if you really love that country, gbogbo nǹkan tó bá wà níkápá ẹ̀ ló máa fi dúró ti Peter Obi. Mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ká pé burú bàbá Tinubu èmi ló kàn yìí tán bá èmi ò àwọn ló kàn lóòótọ́, wọ́n lè kì í ṣe pé wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn bá ti ṣe dáadáa débi wípé ní irú Yẹmí Ọ̀ṣínbàjò, Professor Yẹmí Ọ̀ṣínbàjò ló yẹ kí bàbá Tinubu fà kalẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀, wọ́n ní afọbajẹ kan kò kí ń bá wọn dupò ọba, afọbajẹ kò kí ń dupò ọba. Ẹ̀yin náà ti rí sìn, wọ́n dẹ̀ wá máa sá, wọ́n máa kí wọ́n bá pè wọ́n sí conference wọn nínú wọn summit kankan, wọn á ti lọ sí UK àti France. A leader should lead by example. Ẹ̀yin tí yín ẹ̀ kì í sí níbi kankan, ilé tí wọn ò kí ń ta wọ́n fẹ́rẹ́, wọ́n ti lọ. Àná ní October 1 báyìí tó jẹ́ ọjọ́ independence fún Nàìjíríà, Independence Day. Wọn ò sílé, wọn ti lọ. Are we going to continue like that? Are we? No, we cannot. A lè continue bẹ́ẹ̀ yẹn ní 2023. A gbọ́dọ̀ Peter Obi, Peter Obi ní tónílé tẹlẹ́mù, gbogbo àwọn diaspora wọ́n ti dìde gbogbo pápátá, Peter Obi ni o. Tá bá wá rẹ́nìkan tó bá wá sọ pé ẹ àwọn Yorùbá náà lọ̀tá Yorùbá, irú ẹni bẹ́ẹ̀ kò mọ nǹkan tó ń sọ. Irú ẹni bẹ́ẹ̀ kò mọ nǹkan tó ń sọ rárá, nítorí wípé mi ò nílò láti ṣẹ̀ṣẹ̀ máa padà sí ẹ̀yìn láti máa rojọ́ bí ìlú yẹn ṣe rí. Gbogbo wa la mọ bí ìlú yẹn ṣe rí. Gbogbo wa, everybody knows, we know. Gbogbo wa la mọ bí ìlú yẹn ṣe rí. On the 22 of September, ṣe rí nǹkan tó ń lọ ṣe ní Benue, àwọn herdsmen, ṣe rí tútù wọn pa níbẹ̀? Kí ló dé? Sójú pápá ogun la wà ní? Ṣé pápá ogun ní Nàìjíríà wà ní tó fi wálé tó bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin kan wá ń sọ wípé ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Rárá, òwe yẹn ò lè ṣiṣẹ́ nírú time yìí. Òwe yẹn kò lè ṣiṣẹ́, nítorí tẹ́yin bá ń sọ bẹ́ẹ̀, tẹ́yin bá ń parú òwe bẹ́ẹ̀ yẹn ń sìn yín, àwọn míì náà tó jẹ́ wípé ní wọ́n gbé àpótí ìbò ní ọ̀dọ̀ títí wọn náà, àwọn náà máa parú òwe bẹ́ẹ̀ yẹn náà.